Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks, God bless you as you do this.
Tó bá ti dé níbikíbi wọ́n wà ayé tí mo àlàmọ̀gán ló kún tó jiyàn sí.
Ẹ̀lọ́ Mr. Music tipẹ́tipẹ́ lárí àti máa ń ṣọ́ tó bá ti lé. Níbikíbi wọ́n wá láyé sí mọ́. Àdàmọ̀kan ló kún tó jiyàn sí. Ó náà ọ̀rọ̀kù ọ̀rọ̀kù sọ̀rí elégbè àdìsá sábàbà ẹ̀ka kí búrẹ́dì máa lọ èèyàn ọba lọ́mọ. Fárùkù ìlú ló fi mọ̀ òyìnbó.
Ọmọdé ṣe kọ́rin gidi, ṣe kọ́rin gidi. Wọ́n ṣe fara wọn lọ sọ́dọ̀ pọ̀ ká má sọdá. Ó ní ká má bò jáná kárí lórí afárá. Ó ṣe afárá ọlọ́kọ̀ ọkọ̀. Ọ̀nà tí wọ́n ti bá wa ṣẹ́gun súnkẹrẹ. Ìtẹ̀síwájú Èkó. Tinubu wá ṣe o, Èkó ní ká dúpẹ́. Ọmọdé ṣe kọ́rin gidi, ṣe kọ́rin gidi. Wọ́n ṣe fara wọn lọ sọ́dọ̀ pọ̀ ká má sọdá. Ó ní ká má bò jáná kárí lórí afárá. Ó ṣàfárá ọlọ́kọ̀ ọkọ̀. Ọ̀nà tí wọ́n ti bá wa ṣẹ́gun súnkẹrẹ. Ìtẹ̀síwájú Èkó lọ́jọ́ wa. Tinubu wá ṣe o, Èkó ní ká dúpẹ́. Èkó làwa ń gbé, Èkó làwa ń gbé, Èkó làwa ń gbé, Èkó làwa ń gbé, ìdẹ̀bílẹ̀ tí wọ́n wà lẹ́nu. Ó wá ra kò sára àti ilé, kò iná, kò sára àti ayù, ayù, kò sára àti ilé, kò iná, kò sára àti ilé. Ọ̀rẹ́ tẹ̀mí kò sára àti ilé, kò iná, kò sára àti ilé, ẹ̀fọ́ iná, kò sára àti ilé, kò iná, kò sára àti ilé. Omi lè ní kí n wú dúró, kọ́mi lè dúró, kíkì dámẹ́dú. Òṣùpá ní kọrin bẹ́rù sí ìta, káwọn èèyàn tí wọ́n yá, kò sára àti ilé, kò iná, kò sára àti ilé, kò iná, kò sára àti ilé, kò iná, kò sára àti ilé. Òṣùpá bá tún ti bá ìlẹ̀ sí lọ́fíìsà yìí. Mo ti bá mi dé, mo ti bá mi dé sí lọ́fíìsà yìí. Èmi pẹ̀lú bàbá Súlíyà ṣe lọ́dún ìlú. Mo pẹ̀lú bàbá Súlíyà ṣe lọ́dún ìlú. Ọmọ ẹ̀kọ́ sáṣà tí ó ṣe mí. Èyí tí ó ṣe mí. Eléyìí tí ó ṣe mí o, ògùn onílé ìlànà. Tí mọ́nàmọ́ná bá ṣe bí ọ̀gá, ìṣọ́lá ẹ̀rọ rí. Sísá ló bá ṣe bí ẹ̀rẹ́, tó bá ṣe bí ẹ̀rẹ́, tó bá ṣe bí ẹ̀rẹ́, ìṣọ́lá ẹ̀rọ rí. Bàtú ti gbé ìdè, mo ti gbé ìdè o sí lọ́fíìsà yìí. Èmi pé dára bá tún ní àṣẹ lálẹ́ ìlú. Ọba ya mo gbé lọ́mí lọ́sẹ̀ lọ́sà. Mo gbé lọ́mí lọ́sẹ̀ lọ́sà yìí. Èmi òṣùpá ti jẹ́ sàìdì. Ṣàìdán bí olówó wá rèrè. Ṣàìdán bí olówó wá rèrè. Ọyá ọtí gidi, ọtí gidi. Ọtí yẹsẹ̀rẹ̀sì, ọtí gidi, ọtí gidi. Ọtí ọlọ́lá jùlọ, ọtí gidi. Ọtí bẹ́ẹ̀ nìkan mú tó ṣègò rẹpẹtẹ. Àlọ́ tí bẹ́ẹ̀ nìkan mú tó ṣègò rẹpẹtẹ. Lẹ́yìn tó sọ pé ní ẹni máa mú. Bàtọ́ tọwọ́ ó ní gómìn bàbá ni. Ó wá lẹ́sẹ̀ lẹ́sẹ̀ ká.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.